Orí jẹ́ n rí gbẹ́jọ́, orí jẹ́ n rí pọ̀n o. Orí jẹ́ n rí gbẹ́jọ́, orí jẹ́ n rí pọ̀n o. Orí jẹ́ n rọ́mọ pè ránṣẹ́, orí jẹ́ n rọ́mọ ṣòpó lé o. Ọmọ làró.
Gbé ọjọ́ àbákú làjọ ń ṣègbè o, ọmọ ní ká yàn o. Ẹlẹ́dàá mi, ọmọ ní ọba yàn o.
Orí jẹ́ n rí gbẹ́jọ́, orí jẹ́ n rí pọ̀n o. Orí jẹ́ n rí gbẹ́jọ́, orí jẹ́ n rí pọ̀n o. Orí jẹ́ n rọ́mọ pè ránṣẹ́, orí jẹ́ n rọ́mọ ṣòpó lé o. Ọmọ làrólé ẹni.
Ìyá mi sùnà o, bàbá mi sùnà. Ìgbé ó ni wọ́n fi sùnà ẹrú o. Ìgbé ó ni wọ́n fi sùnà wọ̀fà. Ìgbé ó ni wọ́n fi sùnà ọmọ tuntun. Jòjòló àlejò ọ̀run mọ́ bọ̀ nílé mi.
Lájí bí ti kọ́ dáná dè mí o. Iṣẹ́ ni mo fẹ́ lọ ṣe lóko ni o, kọ́ dáná dè mí o.
Bàbá, ẹ̀rọ.
Bó ni?
Elédùà ló ní tẹsẹ̀ mọ́rìn. Ìyá mi ló ní wá bá yín pèsè iná gẹ̀dẹ̀ páwọn fẹ́ fi ṣèpékeré bẹ́ẹ̀ tí máa ń tà fáwọn.
Ọ̀gẹ̀dẹ̀ ẹ̀kọ́ jẹ̀ máa wò ó kọ òun náà ni mo ṣe ń lọ yìí. Bí n bá wá dóko, bọ́gẹ̀dẹ̀ òun bá ti wá pọ́n, tó bá wá dìrọ̀lẹ́, kọ́ padà wá.
Kò sọ́gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ ìpọ́n kò sí ìtẹ́ fìdí pékeré. Ẹni ẹsẹ̀.
Sábùyà rẹ̀ tó bá di ọjọ́ rọ̀ kọ́ padà wá.
Wọ́n jẹ́ rí ọ̀hún yìí o, wọ́n jẹ́ rí ọ̀hún yìí nírọ̀lẹ́ o.
Ẹlẹ́rẹ̀gbẹ̀ ọmọ padà.
Pékeré pọ̀ pékeré ni. Baálé mi, bí bá irú ọmọbìnrin ń rọlẹ̀.
Kò sí tó.
Ń domi gbóná lé lórí mi.
Ọ má para rẹ.
Ìwọ ni kí n má para mi. Gbogbo àwọn obìnrin yóò máa wá béèrè ọjà lọ́wọ́ yín. Ní ìrọ́kùnrin kó wá kójó níbàárà yín.
Ẹ àwọn obìnrin lọ níbàárà mi.
Ìfẹ́, ìfẹ́, ìfẹ́.
Ọ má para rẹ.
Baálé mi, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Mo lẹ ti àwa ń lọ bá.
Èmi ń jáde lọ́nu.
Baálé mi, ṣé mo pé nǹkan ṣe yóò dáa?
Lọ́nà òtún ni.
Èdè bẹ̀rù Elédùà. Ṣé mo pé láti ìjẹta èmi ló ń kàn ẹ wọ yàrá mi, yàrá àwọn ìyàwó mi lẹ̀ ń wọ̀.
Lájẹbí ti sọ̀rọ̀ òun láàmú dúró sọ báyìí.
Baálé mi, ẹ̀wẹ̀ jẹ́ ká sọ o, torí tó bá dùn ní báyìí ló ń pọ̀ lọ́rọ̀ ẹ̀ ni. Èsì àwọn fẹ́ tọ́ mi dùn mí. Sórí tí mo fi ṣèwé tó ti kú òun bẹ́ẹ̀ ni.
Ọmọ jòrè ọ̀hún kan, ọmọ jòrè ọ̀hún kan, ìyẹn lọ́mọ sọ yìí nígbà táwọn oníbàárà mi tí wọ́n ń dúró dè mí tí mo fẹ́ lọ bá wọn. Lájìbìtì, Lájìbìtì. Ẹ tá a bá dé, tí n bá dé, àmọ́ ìyànjọ́ rọ̀.
Baálé mi.
Akànjí, wá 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 wá. Ń bọ́ lọ́dà sí òsì.
N fẹ́ súré dọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi ni.
Pé kí náà ń ṣe ń bẹ̀?
Ìyá mi, ìlè máa díjú mọ́lé ní gbogbo ìgbà tá a bá lóko. Ẹ jẹ́ ń lè rè tayò pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi, ìní pẹ́ ìyá mi.
Wá ṣé o ò mọtí? Àwọn ọ̀rẹ́ rẹ tó ń wá kiri ń gbogbo gbà ǹjẹ́ òun náà débi kánkán ilé rẹ̀ ò ṣe é ta ọ́ ná. Sórí fòkìfòkì tó ń jáde, bí bàbá rẹ bá bínú sí i, bí ti fọwọ́ lẹ́rán tí mo wò ìní dá sí i.
Àmọ́ ìyá mi, ẹ sì sọ pé ẹ fẹ́ràn mi, ẹ jẹ́ n súré lọ, ìní pẹ́.
Níwọ̀ náà, bàbá rẹ ó ṣe ségè mẹ́wàá fún ọ, ẹ rí bó ti rí. Kọ́kọ́rọ́ owó yàrá mi ló wà, àpótí owó yàrá mi ló wà, ọkọ tẹ̀ ń kúlé lórí yàrá mi ló sùn, òtútù yóò pẹ́ ní tí ò lọ́kọ o, ẹ ó máa ka síosío, ẹ ó máa ka gbọ́gbọ́. Kọ́kọ́rọ́ Ó yá wa.
Abẹ́bí. Abẹ́bí.
Èmi ló wà dé o, sí òsì o.
Ìwọ àti táwa ni.
Tí mo fi ń kọrin. Ṣé mo dákọ nínú orin tí nǹkan ìyá wa?
Sóòrìrè ni wọ́n ń kọ́ nu bí. Sóòrìrè ni sóòrì orin tó yẹ kó máa kọ́ nú ọ̀dẹ̀ yìí nù ló ń kọ́ òun. Alábùkù ni ọ́. Èmi ò pa ọmọ gidi kan ni ó téèyàn ń gbà mọ́ra ni. Ó rí pé sìgìdì ti fẹ́ ṣe eré ẹ̀tẹ̀ báyìí. Ó ní kí wọ́n gbé e lọ sódò kó ń lọ wẹ̀.
Ìyá wa, ẹ dákun, ẹ fi ti yín ṣe ti yín o, ìdá kan yín o,
Gẹ́gẹ́ mi mo jókòó, èmi ló ní tẹ̀lé mi lára ní ọkọ mi. Ẹ ò pònú, èmi ò mọ̀ pé lẹ́yìn tèmi mo wà. Ó rí wípé o ò lọ́pọlọ, orí ò pé ìwọ ọmọ tó lẹ́kọ̀ọ́ yìí. Wo Àbẹ̀bí, mò ń fi kìlọ̀ fọ́nù ilé yìí, ó yẹ kó fi mí díwọ̀n ni o.
Kí n fi yín díwọ̀n ta?
Bẹ́ẹ̀ ni mo sọ, kó fi mí díwọ̀n. Torí wípé bí yẹn ìwú ọ̀bà yóò ní ni gàkí, ó yẹ kó bani lẹ́rù, ó yẹ kó mọ̀ pé mi àti òsínú ẹgbẹ́.
Ẹ mọ ń tẹ́ sọ o, ìyálé mi, ẹ mọ ń tẹ́ sọ o, ẹ fi mí sáàyè mi ní ìnílà o.
Wò ó, jẹ́ kí n sọ fún ọ nínú ilé yìí, tó bá sì fẹ́ jókòó, tó fẹ́ kí inú ilé ò pọ̀, ó gbọ́dọ̀ fọwọ́ tèmi fún mi ni.
Ìyá wa, òun kálukú ló láàyè rẹ̀ o. Àyè mi lọ́dọ̀ ọkọ mi, ẹ lè gbà á.
Ṣé ìwọ ló kọ́ fọ́kọ dàbí mi mo kọ́ fọ́kọ?
Àwọn wèrè mà tún ti bẹ̀rẹ̀.
Ẹ káàbọ̀, ìyá wa.
Orí yín wa burú mọ́ tilẹ̀ ni.
Ìyá wa, ẹ kú mọ̀ pé mi ò ní wàhálà, bẹ́bí ló ń ní mí láńlé ọkọ mi.
Ẹnu wèrè lọ, kì í sọ wàhálà, kì í sọ wàhálà, òun wàhálà ni, kì í sọ wàhálà. Ọ̀la pọn ọ̀sà pọ̀n mọ́dì ni. Ẹ dákun, bẹ́yìí kúkúrú bẹ́yìí kékeré ọ̀bá tiẹ̀ gbé èyí tó jágbà tó pé rẹ̀ lágbàáyà ńkọ́. Àsọ òpònú ìjà tẹ́ wáyé yín wá gangan ni ká ẹ múra sí, ká ẹ máa jà. Ẹ wò ó, orí yín tí òpè yóò pè ń gbọ́ ọba ya. Ẹ sọnù ilé ọmọ mi, ẹ sọ di agbó ọjà, ẹ mọ̀ wá jà lọ́nà òní lọ́nà lábí ẹ̀kọ́ àpọ̀kọ̀jẹ. Ẹ wò ó, sẹ́ẹ̀ríjọ́ tó bá ṣe mí ṣe yín nínú ilé yìí, sẹ́ẹ̀ríjà tẹ́lẹ̀ mọ́ já o, ìwà fún yín ní odidi ọjọ́ kan, ẹ wàá ja ìjà tí ó sùn yín, ẹ lura yín bí bàrà. Nígbà bá wà lura yín tán, ẹ wọ́n wà ní wọ́n bá ń sọ̀rọ̀ orogún fún yín. Ṣé ẹ mọ̀ bí wọ́n ti sọ̀rọ̀ orogún? Wọ́n pọn mi inú odó báyìí, ẹ wà bọ́ra alẹ̀ ń wò, ẹ mọ̀ gun omi, kò sì gbọdọ̀ tálẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ kúrú lé lórí, ẹ wà rìn káàkiri gbogbo gbòòrò bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ti wá sẹ̀yìn tán, oníkálukú ọ̀wà gbalẹ̀ ìyá ẹ lọ. Ṣé ẹlẹ́ẹ̀gbọ́n ni ọgbọ́n tẹ̀ gbọ́n ẹ wà gbọ́n. Ẹ̀yin òpònú afọ́fúngbẹ̀mù, ẹ̀ ń jàjọ orí ibùkí méjì péré ni yẹn tí ju méjì lọ o. Bóyá lẹ mọ̀, ọjà nílé ọmọ tèmi, gbogbo èèyàn ló lè ná. Ẹ wo ọ̀nà nílé ọmọ mi o, gbogbo èèyàn ló lè rìn. Kẹ́ ẹ fẹ́yàwó, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí fẹ́yàwó ni nínú ilé yìí, yóò fẹ́ fẹ́fẹ́, yóò fẹ́ àfin.
Ẹ wo ìyàwó, ẹ wo ìyàwó.
Wọ́n tàn yín, ẹ̀yin òpònú afọ́fúngbẹ̀mù, ẹbí kan ṣe pàdí mọ́ olùsí orí yẹn, ẹbí mi ìle ẹ̀ ń jẹ́jọ́ orí burúkú kíkanra kẹ́ ẹ ronú, ẹ ronú, ẹ̀ ń jẹ́njẹ́ ọmọ mi sá, ẹ̀ ń fẹ́ lọ́rùn bí ọká, ẹ sẹ́pọ̀ láyà bí ìran oúnjẹ ìyàtọ̀ wálé ayé wa jẹ, ẹ jẹ́ tí ó sùn yín, ẹ múra sí i. Ẹlẹ́ẹ̀jà ẹ̀ ń ṣe é ni ọmọ yín, ìkan nínú àwọn ọmọ yín ọlọ́dún ọ̀nà ní kí n rìn sásìkò ń jò ní ọmọ yìí sọ máa lè yọ̀dà fún ọ ọ̀kàrẹ̀ láì lọ́mọ yìí díẹ̀ ló kù kó gbó mọ́jèlé jẹ o. Ibi tá a ti ń jìjọ orí burúkú yín tí ò ní bá yín wáyé ń jọ́ mi, ẹ múra síjà kẹ́ ẹ mọ̀ jà, ẹ ríra yín.
Ẹ má bínú.
Ẹbẹ̀ rí yín, orí yín ni ẹbẹ̀, ẹ wọ́wùlẹ̀ bẹ̀ mi, èmi ni wọ́n ń tẹ̀ wọ́n àṣà kíyẹ̀ yóò pò ní afọ́fún gbé mu.
Ìyá mi, oní tètè jì sọ́fìn, ọlá tètè jì sọ́fìn, ṣé tètè nìkan ló ń bẹ lọ́fìn ni?
Ọmọ mi, ẹ là lọ́rọ̀ o, téèyàn ò bá là, ẹnì kan kì í mọ ibi tó ń lọ. Pàtó ibi tó o bá ń lọ gan ni kò jẹ́ kí n mọ̀.
Ìyá mi, pé ṣé ń jà nulẹ̀, inú mi ò dùn. Ẹ òní yìí ìjà, ọlá ìjà, ṣéjoojúmọ́ ni? Bẹ́ẹ̀ báyàwó yín jà, ẹ bá bàbá mi jà, ṣéjoojúmọ́ ni? Ẹ mọ̀ pé ẹ̀mí bàbá mi máa kúrú sí i ni. Inú mi ò sì dùn, ló jẹ́ kí n pè yín sákìyèsí.
Ṣé torí ìyún ni? Ọmọdé ló ń ṣe ọ́. Sórí à ń torí ọjà rẹ jà, ọjà níta ló ń jà lẹ́kùnlé òun. Ṣé gbogbo ohun tí mò ń ṣe torí tiẹ̀ náà ni? Kán mọ̀ bí àjọ ọmọ ayé, kán mọ̀ jẹ́ ọmọ ayé lọ́ọ̀dẹ̀ yìí, lọ́ọ̀dẹ̀ bàbá rẹ̀ torí èmo ti ń ṣe gbogbo ohun tí mò ń ṣe ń da ìwọ náà gẹ́gẹ́ bí ọmọdé tiẹ̀. Ṣé Àbẹ̀bí ló ní wàhálà jù nú ọ̀dẹ́ yìí ni àbí èmi tí mo jẹ́ ìyá rẹ̀?
Ìyá mi, ẹ má sọ̀rọ̀ ayé dopò ọ̀sán gangan o. Tí bàbá mi bá kú, ẹ ti dopò ọ̀sán gangan nù o.
Elédùà ò ní jẹ́ kémi ò dopò ọ̀sán gan. Elédùà ò ní jẹ́ kí n dopò ọ̀sán gan. Bá a bá ń jà bíi ti ká kú kọ̀. Ṣùgbọ́n wàhálà Àbẹ̀bí àti bàbá rẹ̀ lọ́ọ̀dẹ̀ yìí, ìwọ náà sáré jẹ́jẹ́ mo máa jókòó tán ní mi lára.
Tẹ̀bí kí n fọkàn balẹ̀ nírè bá wọn jà mọ́.
Èmi àti bàbá rẹ̀ ò ní wàhálà. Ṣé bóun ló ní ìwọ̀n dá mọ́ tó sì tún lọ gbé ìlú mi lé mi n tó gbé lé mi. Ìwọ náà ní ọgbọ́n ọmọdé rẹ̀, nínú èmi àti Àbẹ̀bí, ta ló ní wàhálà jù?
Lónìí ó jẹ bó tó yà. Ó ọ̀rẹ́ mi ò lè jẹ bó tó yà. Ẹ ta jẹ́ ta jọ.
Ọ jẹ mo yóò yà.
Èmi nu.
Fara rẹ balẹ̀, yóò padà jìyà.
Mo kọ́ta mo kó pé o.
Ẹ ọ̀tá jẹ́ òpó gbọ́dọ̀ fọ́. Èwo ni ó táyò.
Nǹkan tó mọ̀ fi ṣe bàjẹ́.
Akànjí, kí ni? Ṣé o gbọ́dọ̀ yóò pè sá? Èmi àti ẹ̀ ń tayò, ó sì wọ́n wọ́n ti ń lọ.
Kí ni sí ọ? Sọmọ pé bójú bá rẹ̀ wà, ó yẹ kó kí ni.
Àwọn ẹ̀wọ̀.
Òwú ìyàgbọ́n lọmọ ràn ẹ tayò.
Wá wá wá, fòwúlẹ̀ o, fi bàbá mi lẹ̀ o. Sọ́rí bàbá mi tẹ̀ ń rohun, kò tí ì dúró. Bàbá mi sì ń tẹ̀síwájú. Bàbá rẹ̀ ni tí ìyá rẹ̀ bá fẹ́ kọ́lé ọkọ, kó máa bọ́lé bàbá mi, àyè gbà.
Ẹ filẹ̀, ẹ filẹ̀, bàbá rẹ̀ ní ó jọ.
Àlẹ́ ní tí ìyá rẹ̀ bá fẹ́ kọ́lé ọkọ ní gbogbo yín.
Kò ní dáa fún ọ.
Àṣẹ mi.
Èwo ni wẹ̀rẹ̀ gan? Èwo ni wẹ̀rẹ̀ gan? Èwo ni wẹ̀rẹ̀?
Bàbá mi, ṣé ẹ rántí ìtàn ìjàpá tí ẹ sọ fún wa ní alẹ́ àná? Ẹ ṣe bàbá parí rẹ̀ lónìí, a fẹ́ gbọ́ ìparí rẹ̀.
Àkànní.
Ó bá mi.
Tìjẹta ti lọ, kódà tàná náà tútù lọ pẹ̀lú, àmọ́ tòní yìí mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ mi dáadáa. Bàbá ni yóò pẹ́, bó bá yá ńkọ́, bá sì ni yóò yá, ó wá lè pẹ́, kò sí ní tá a fẹ́ bẹ́lẹ́dùn àṣe. Mo fẹ́ kẹ́yìn méjèèjì kẹ́ ẹ ṣera yín lóṣùṣù ọwọ̀, kẹ́ ẹ fìfẹ́ hàn síra yín. Ṣé ẹ rí gbogbo pálapàla tí àwọn ìyá yín ń ṣe lọ́ọ̀dẹ̀ mi? Kí n fẹ́ kẹ́ ẹ wo bẹ́ẹ̀ o. Mo fẹ́ kẹ́ ẹ ṣe bíi pàkọ́ ògbọ́sùtì, ẹ má wo bẹ́ẹ̀ o. Ẹ má jẹ́ kí ìyá àkọ́kọ́ àbí ìyá kejì kó dà wá lálẹ́ láàrin yín. Kẹ́ ṣera yín lóṣùṣù ọwọ̀. Ìtàn tí mo fẹ́ sọ fún yín náà.
Bá mi, àti mo ti rójú ìjà ńlá sa, mo wá fi àkókò yìí sọ fún yín pé a ní bá yín lójú jẹ́, a ní dójú tì yín. Lágbára Ọlọ́run ọba, ẹ̀mí yín á dẹ́gùn, ẹ̀ pẹ́ fún wa.
Àtẹ̀yìn náà, àtẹ̀yìn náà.
Ẹ ṣe bá mi.
Abẹ́bí, Abẹ́bí, jáde já lọ.
Ẹ kú kalẹ̀ yá wa.
Ẹ rọra
Ẹ dákun, mo béèrè bàbá ẹlẹ́gẹ̀ẹ́.
Láti bo?
Láti ilé ìyá jíwọ́ tútù.
Ṣé kò sí?
Mo fẹ́ rẹ̀gẹ́ ni.
Ẹ̀gẹ́ wà.
Ẹ kú kalẹ̀ yá wa.
Ṣé ò sí?
Mo fẹ́ rẹ̀gẹ́ ni.
Kò sẹ́gẹ̀.
Ẹ̀gẹ́ wà.
Mo ní kò sẹ́gẹ̀ ìyá wa. Ṣé bá lèmi pàtẹ ẹ̀gẹ́ síta ni? Kò sẹ́gẹ̀ mọ́ lọ. Wọ́n ní kò sẹ́gẹ̀. Ẹ darí ẹsẹ̀.
Kò burú ìyá wa.
Ẹ lẹ́ kílé. Ẹ rí bó ti rí gbọkọgbọkọ.
Èmi gbọkọgbọkọ.
Ìyáálé mi, èyí ò lẹ́gẹ̀ẹ́ rà, baálé wa ló fẹ́ rà. Ṣé ẹ rí bó ti rí gbẹ̀mùgbẹ̀mù bí ẹ̀fẹ̀ tí dò? Ẹ wò yín, ẹ wò mí. Ṣé ẹ rí bá ti rí? Irú obìnrin tí baálé wọ́n sì máa nífẹ̀ẹ́ sínú. Kò sẹ́gẹ̀ẹ́ jí ó mọ́ ọ lọ. Kò sẹ́gẹ̀ẹ́ ẹ̀gẹ́ àrùn yẹn bí ká mọ̀ tán. Yóò rẹ̀gẹ̀ ẹ̀gẹ́ kọ̀ ẹ̀gẹ́ ni.
Wà ní mò ń bínú sí ọ, mo ò ṣe ní bínú, ẹ mo ò ṣe ní bínú. Wọn ní bọ́mọdé bá tó lọ́kọ́ yìí máa lọ́kọ́, bọ́mọdé bá sì tó ládàá ó di dandan kó ládàá. Ọ wà lọ́fà ọ̀fà, ọ wà lọ́yà ọ̀yà, ìfọ̀nàfọ́sù ló tún dé òtún kó tún kọ́ òrè ṣubú wálé. A ṣe ṣerú eléyìí sí ẹ gbogbo àwọn ẹgbẹ́ gbogbo wọn pátá ọ àdágbére fún mi ò pẹ́pẹ́ sí baálẹ̀ ọkọ ìlú o, ẹ̀yin ọ̀rẹ́ mi o, Àjíkẹ́ o, Àníkẹ́ o, gbogbo wọn ni wọ́n ti fẹ́, wọ́n fẹ́ rèé ṣègbéyàwó, ọ̀rẹ́ sọ̀rẹ́ ìyàwó fún wọn, ọ̀rẹ́ ṣègbà, ọ̀rẹ́ ṣàgbọ̀n. Ìwọ wá jọ ìyá abániṣe tó kọ̀ tó pa tiẹ̀ tí ò rí nǹkan kan ṣe. Ògè ló dé ìwọ gan ọmọ kọ wálé, ó ti dàgbà tó, ó ti dàgbà tó láti mọ́kọ wá. Kódà kìí ṣe àsìkò yìí gan ló yẹ ká ṣe máa sọ gbogbo ibi tá a tún wá bára wa.
Bàmí, bó bá jẹ́ lórí ọlọ́kọ dé o, bàmí mọ̀ kó wálé básìkò bá tó o. Bàbá mi.
Ẹ ò lásìkò.
Àbí sẹ́ẹ̀ ń lé mi lọ́dọ̀ yín ni.
Mo lé ọ, mo lé ọ, ẹ sọ pé mò ń lé ọ, bọ́ bá sì ní mò ń lé ọ, mò ń lé ọ náà nù, mò ń lé ọ náà nù. Sọ́ọ̀tì tó ni, ọ̀tí tó mọ́kọ wá ni, oní mò ń lé ọ. Rèé mọ́kọ wálé, mọ́kọ wálé fún mi kínú mi ó dùn, káyọ̀ mi ó kún. Rèé mọ́kọ wálé kí n súre fún yín, kí n súre fún yín, kẹrẹ máa bí sùn, kẹrẹ máa bí wàlẹ̀.
Bàmí, Elédùà ó ṣe.
Elédùà ó ṣe, Elédùà ó ṣe kí wọ́n nǹkan bá bá gbà lérò, bá bá ṣe gbà lérò sí nǹkan tá a bá fẹ́ kí Elédùà ó ṣe, tá a sì ṣe, tá a ṣe láṣẹ pé Elédùà láti ṣe, òun náà lÉlédùà ó fàṣẹ sí. Ìwọ náà rèé máa gbà lérò.
Ṣùgbọ́n ẹ ṣé bá mi.
Ẹ máa gbà lérò.
Má ṣe bẹ́ẹ̀ ti fẹ́ bá mi. Ẹ ṣé àbúrò.
Àbí bo ìbò làádọ́rùn lásì.
Olófo olófo olóòrì ni ebi mi náà ló ti rí sọ ohun tó sùn.
Àpínkẹ́, Àpínkẹ́.
Sì ń pè mí, kí ni tó dé náà tó ń pè mí? Olóòrì ni èmi náà ló ti rí mi.
Tá a bá fi 20 ọdún pilẹ̀ wèrè, ọjọ́ wo ni wèrè fẹ́ jájà? Látọjọ́ tí mo ti ń bẹ sọ̀rọ̀ tó ń sọ pé ó mọ̀ ó mọ̀ ó mọ̀, ó yẹ kó o ti fún un lé sí i.
Ẹ dákun, kí ni ò tó rò ń bẹ? Ẹ̀yin ọkùnrin, ọ̀rọ̀ yín lè tẹ bá fẹ́ gbẹ̀wọ̀n kàlẹ́ máa sojú àánú, tẹ bá yóò tẹ́ wàá dọ̀kọ̀ sólóhùn.
Àpínkẹ́, ọ̀rọ̀ tèmi ò rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ tèmi ò rí bẹ́ẹ̀. Ilẹ̀kẹ̀ pọ̀ lọ́jà, kí Ṣàngó tó wọ́n máa ń kele, obìnrin pọ̀ ní ìlú yìí, kí n tó wá sọ pé wọ́n ni mo fẹ́ fẹ́.
Ọ̀dàlẹ̀ sóò ní dàbí.
Àpínkẹ́, n ò ní ọ́ dà, n ò ní ọ́ dà.
Tó bá rí bẹ́ẹ̀, ohun tèmi ò wá bí ọba yìí, èmi ti gbọ́ tiẹ̀, ṣùgbọ́n èmi ò fẹ́ kó fẹ́ yàwó lé mi, sóò ní fẹ́ yàwó lé mi.
Ṣé tíyàwó fífẹ́ lé ojú kan làdá tèmi náà ní, n ò níyàwó kankan fẹ́ lé ọ.
Ọ̀dàlẹ̀, mo ti gbọ́.
O ti gbọ́, o sì ti gbà.
Ṣé wàá máa lọ báyìí?
Ó ti lè máa lọ, ṣùgbọ́n kó o tó lọ. Nígbà tó lo ti gbọ́ tó ti gbà, ó yẹ kí n rápẹ̀rẹ̀.
Ìyá mi, ìyá yín lẹ́wà. Ìyá mi, mo ti wò yín nínú ìyẹ̀wò.
Ọkọ mi, olóhùn, mo ní gbàtẹ́gùn.
Ìyá mi, mi fẹ́ rí yín o.
Yóò ṣí.
Ìyá mi, kó má bàa sí ni o.
Èmi náà rè.
Ìyá mi, ilé bàbá Jẹ́mílá ọlẹ́gẹ̀ẹ́ tí mo lọ lówùúrọ̀ yìí, ó mà ní ohun ojú mi rí ń bẹ́ẹ̀.
Bíi tìbọ̀ wọ́n fọ́ ọ lójú ni.
Ìyá mi, mo fẹ́ rẹ̀gẹ́ ni mo wí. Nìyálé bá ní kí n mọ̀ wọlé bọ̀, nìyàwó bá gba mọ́ mi kúrú, ló bá ní kò sẹ́gẹ́ o, kò sẹ́gẹ́ o. Kí n sì yíṣẹ́ padà kí n máa bọ̀ nílé ìyá mi. Gbogbo wọn wí pátá ni mo gbọ́. Nìyàwó bá ní ṣé lèyí wá rẹ̀gẹ́ ni àbọ̀kọ àwọn ló fẹ́ gbà. Ìyá mi, ẹsẹ̀ mi wọ́lẹ̀ tuuru.
Má lọ́nà pẹ̀lú ọkọ mi kí ló fẹ́ kí n ṣe?
Ìyá mi, bó tiẹ̀ jẹ́ wípé mi ò lọ́kọ ọ̀hún fẹ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n ní báyìí mo fẹ́ kó jẹ́ pé ká jọ lò ó gbó túútúú. Ìyá mi, ẹ fèsì ni.
Kì í sọ̀rọ̀ téèyàn lè sọ̀rọ̀ púpọ̀. Ẹ̀gbọ́n òwú lọ gbé wa àti àṣetí fìbọn dákú. Àmọ́ bó ti wù kó yọ lómi, ẹnìkan èrò méjì méjì. Bẹ́ẹ̀ lẹ̀sìn ẹnìkan kì í jáwọ́ dé. Ọkọ mi, ọba ti dìwọ́ yí àlá kọ́ wa bá mi, wọ́n fún ọ lésì.
Ìyá mi, ṣé ó ti jẹ́ ṣíṣe nu?
Ògúnkún ẹbí lágbára kan o. Ìgbà náà lọ́dẹ tata máa polongo mi sí. Torí bàbá rẹ lọ́gbọ̀n. Bàbá rẹ lọ́gbọ̀n bí ọlọ́gbàrá kan fún mi tó mẹ́ta.
Ìyá mi, ẹ ṣeun.
Ẹ máa.
Lọ́lọ́sàn-án.
Àfẹ́.
Lọ́lọ́rù.
Àtọ̀run.
Àtọ̀sán. Lọ́wọ́ àgbà rírì.
Mo káyé o.
Ayé jẹ́.
Lẹ́ o, àsákele, iṣẹ́ tí mo rán nǹkan.
Yèyé, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé ayára bí àṣà lèmi, gbogbo iṣẹ́ tẹ́ rán mi mo ti jẹ́. Bí ó bá fi di ìpàdé tí ń bọ̀ yín mẹ́jẹ mi wá.
Ó tán, mo káyé lẹ́ẹ̀kan sí i.
Ayé ń jẹ́.
Ìbànújẹ́ lórí àgbà mi kodò. Ẹ wò mí, ó dáa kéèyàn ó fi yò sórí òrùlé, àmọ́ iná ò ṣe fi orí òrùlé sùn. Ìbànújẹ́ ìwà gùn mí lọ́kàn débi wípé mo inú mi ò tiẹ̀.
Yèyé, kí ni tó dé gan-an? Kí ló ń bà yín nínú jẹ́? Ẹ̀bùn wa gbọ́.
Ọ̀rọ̀ ọmọ mi àmọ̀ pé ni o.
Yèyé, kí ló sàmọ̀ pé ṣé wọ́n lù ú ni? Ẹnìkan tọ́ ni wọ́n wá jà rẹ̀ ni. Yèyé, ẹ tú mi lẹ̀ kí n lè ṣe wọ́n sìkàsìkà, kí n ṣe wọ́n ṣẹṣẹ sójú.
Ó ṣe ó ṣe.
Ìyá, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ti mọ̀ wípé kíkéré lábẹ́rẹ́ mi kéré ni, kì í ṣe mímì fẹ́ díẹ̀. Ẹ jẹ́ kí n lọ gbò wọ́n rúgbùrùgbùrùgbù.
Mọ̀dé, ètò yìí ètò yìí n ò wá ní fẹ́ kẹ́gbọ́n wa nà ń bẹ̀ níwájú yín bí rárá o, mo lọ àfipamọ́ fáyé. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́, èmi ò fojú dẹ́ni kọ̀ọ̀kan nù yín. Àgbà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pàgbà ti dé, àmọ́ àgbà mi ò sọ pé kẹ́rin ọmọ náwó. Ṣé rí ọ̀rọ̀ ọmọ mi àmọ̀ pé tí ì sọ̀rọ̀ báyìí? Ó ti rọ́ọ̀kùnrin kan tó fẹ́ fẹ́ tó wù ú gan. Ọkùnrin náà sì nífẹ̀ẹ́ rẹ̀ dénúdénú. Àmọ́ nǹkan kan ṣoṣo Fáyọmí tí ń jẹ́ bànújẹ́ fún mi ni pé oníyàwó púpọ̀ ní. Ẹ̀ka yìí yóò dùn yín ṣe.
Àṣẹ.
Ntó wù mí rèé o, àtìyá ọkọ àti bàbá ọkọ. Bí ìyàwó bá jẹ́ ọ̀kànlérúgba nínú ilé ọkùnrin náà, ọmọ mi ni kó jálàṣẹ.
Dúpẹ́ fẹ́lẹ́dùà. Elédùà ṣeun.
Sábà ń dá mi lọ́rùn.
Bí wọn náà ṣe ń dé mi náà lọ́rùn náà nù.
Bá a ti fẹ́ orí, Elédùà jẹ́ orí bẹ́ẹ̀.
Àṣẹ o, àṣẹ o.
Àmọ́ wọ́n sì ní ìbéèrè tí n fẹ́ bí ọ.
Béèrè.
Èmi ló dé gan-an tó kì í fẹ́ sì mí dénú ilé bàbá mi.
Àbíkẹ́. Ẹni tí ò mọba ní fọba ṣeré.
Bí ti bó o.
Kí n kàn wá lé yín. Ọmọ baálẹ̀ ni ọ. Irọ́ o, ìlú yìí kan, baálẹ̀ kan ni. Tó bá tásìkò tí n ó wà lé yín, n ó wà ṣàrọ̀ra máa ṣe báyìí díẹ̀ díẹ̀ díẹ̀. Tí wò mọ̀ pé nǹkan tá a bá fi pamọ́, òun ló máa ń níyì.
Lóòótọ́ ni wọ́n bá fi pamọ́ ní níyì. Àmọ́ ní ti pé baálẹ̀ ó sọ̀rọ̀ rárá o, kódà baálẹ̀ ti ń yọ mí lẹ́nu. Bàbá mi ní mọ́kọ wálé, bàbá sì rọjú tó bá gàn báyìí, ó tẹ̀wọ́ gbà ọ́ ni, kò sí kankan.
Tó bá jẹ́ pé bá náà ni, sìjà ní sùúrù. Igbá pẹ̀lẹ́ kì í fọ́, àwo pẹ̀lẹ́ kì í fàya. Tí a ṣe lọ́kọ̀ọ̀kan tá a yọ sẹ̀lẹ́kù tó ti gbọ́.
Bó bá sì jẹ́ bó ṣe fẹ́ nu ọkọ mi.
Ẹ̀yin ọmọ mi, mo káyé o.
Ayé ń jẹ́.
Ẹ dákẹ́ mọ́ bínú kó tó di pa àmọ́ rẹ̀ pàdé gbogbogbò ká tó gbéra ní ìṣe. Mo fẹ́ fi gbólóhùn kan lọ yín. Mo bá ní kó nà ń bẹ̀ ká má fọ̀rọ̀ gùn. Èmi dé ìṣàlẹ̀ nìkan ló bá ní òun gbéra sọ. Wọ́n lọ rèé tó yẹ̀gẹ́ ní mọ́ ta, òun lọ rèé rẹ̀gẹ́. Nígbà tóun ó débi tóun ó ti rẹ̀gẹ́, òun bá obìnrin méjì ń bẹ̀, ìkan jẹ́ ìyáálé, ìkan jẹ́ ìyàwó. Òun bá ní ẹ̀dá kò fẹ́ rẹ̀gẹ́ o. Yá bá ní ọ̀rọ̀ rẹ̀gẹ́ kò ṣẹ̀gẹ́, ìyàwó ló kọ́ dá mi lóhùn o. Ìyàwó kékeré kò ṣẹ̀gẹ́, ìyálé lẹ̀gẹ́ wà kò ṣẹ̀gẹ́, ìyálé lẹ̀gẹ́ onáṣábẹ̀sì ní fàmọ́ra wọn lọ́wọ́. Ó ní òun ò kó má dìjà láàrin ìyálé àti ìyàwó, lòun bá gbéra sọ́ńtò kó mọ́ ẹ lọ. Òun ò tí ì pẹ̀ṣẹ́pẹ̀ṣẹ́ débì kan ní ìyàwó ń pé ńgbà ìpẹ́gẹ̀ wa, ẹrù pẹ́gẹ̀ ló wá wá ni, kì í ṣẹ̀gẹ̀ ló wá wá o, ọkọ àwọn ló fẹ́ wá rí, ọkọ àwọn ló fẹ́ fẹ́, kò sì ṣáàyè àti wọlé mọ́, ẹ̀yin tòun ọ̀gbá o, ẹ̀yin oní ó bá rẹ̀ ẹ̀sìn ní ipò nínú wa bí òun. Kó tó di pé òun ò mọ nǹkan tó òun ó ṣe, òun gbọ́dọ̀ wá fi tó mi létí mi lọ kárí ọ̀kú làákàyè. Ó rí ọwọ́ mi ní wò pé àgbàlagbà yín mí, ó sì wò pé òun ò ní làákàyè. Ọ̀dà wá gbọ́, èmi nìkan kí mo gbọ́n, ẹni tó gbọ́n tó lẹ́nìkan ò gbọ́n o, òun ni bàbá òmùgọ̀ o. Àbí ọ̀rọ̀ mi ò yé yín? Mo á wò pé kẹ́mi náà kẹ́ ẹ yá mi lọ́gbọ́n. Ó ní kí ni kóun ó ṣe o.
Ìyá wa.
Ọ̀gáyé.
Àìbẹ́yìn náà kọ́ yìí, ọgbọ́n ń bẹ, òye wà, ìtò wíwù ó ti di ṣíṣe.
Yeye, ìyá wa, ọ̀rọ̀ tó fúyẹ́ báyìí lẹ́tún wà fi ń lọ àwa. Ẹ dákun, ó dìgbàdé tí ń bọ̀, ọkọ mi ó ti dé sílé.
Ẹ̀jẹ̀ ìjọba ẹ̀
Òjó Olúkúlóyè.
Bàbá mi o.
Alágàdá ogun.
Bàbá mi o.
Ó jèrè.
Àṣẹ.
Inú rẹ̀ ó dùn, ayọ̀ rẹ̀ ó kún.
Àṣẹ bàbá mi.
Mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ rẹ̀, Òjó.
Ẹ bí mi bàbá mi, n ó dáhùn.
Bó o lọ ti mọ̀ tí mo jẹ́ ìlú yìí?
Ah, bàbá mi, èèyàn pàtàkì ní yín nínú ìlú yìí o. Tábà ní tara wa jẹ, èèyàn pàtàkì ní yín.
Ńgbà mo wá jẹ́ èèyàn pàtàkì, gbogbo èèyàn tí wọ́n ń kẹ́ mi tán ń gẹ̀ mí tán ń bọ̀wọ̀ tèmi fún mi. Dákun Òjó, fọwọ́ mi fún mi o, má jẹ́ n kàbùkù o, sọgbọ́ báyìí.
Ń gbọ́ yín bàbá mi.
Fọwọ́ mi fún mi, má jẹ́ n kàbùkù nílùú yìí. Mo fẹ́ kọ́ ọ mọ̀ pé n tí mo bá fà nílùú yìí tí ò bá fà kí náà òun ò fà ni. Torí náà mo wá bẹ̀ ọ́. Ọ̀rọ̀ tí mo rí tí mo pè ọ́ báyìí ni pé mo máa ń rí ìwà àtọmọbìnrin kan tẹ̀ ń ṣe kùrùkẹrẹ káàkiri. Ṣé ò ń fẹ́ ni àbọ̀yàn lọ́rẹ̀?
Bàbá mi, ìyàwó àfẹ́sọ́nà mi ni.
Àfẹ́sọ́nà?
Bẹ́ẹ̀ ni.
Tọ́ ọ fẹ́ fẹ́?
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Dákun, n ò ní fẹ́ kí n rí kí n tún ṣaláì rí mọ́ o.
Mo gbọ́ bàbá mi.
Ọmọ ọ̀hún tá ń bàbá rẹ̀ ńlẹ̀ yìí?
Ọmọ bàbá onípa kí ni bàbá mi.
Àjàdí ó ń pákí.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Ó ń tìjú mi ni, èèyàn mi gidi ni.
Bàbá mi.
Dákun, má bà mí jẹ́ lọ́wọ́ Àjàdí o.
Mo ti bí wá bàbá mi.
Tó o bá ń fẹ́ ọmọ rẹ̀ kọ́ ọ máa ń fẹ́ ni o. Dákun.
Àgbẹ̀yẹ bàbá mi.
Elédùà ó fún yín ṣe o.
Àṣẹ bàbá mi.
Ẹ sì ní dààmú.
Àṣẹ bàbá mi.
Gbogbo tó o bá fẹ́ kémi náà ó ṣe, tó o bá ti ń ṣe dáadáa pẹ̀lú ẹ̀, èmi náà máa ṣe.
Ẹ ṣé bàbá mi.
Dákun.
Ẹ ṣé bàbá mi.
Mo ti rí mọ̀jẹ̀ aláìrí mọ́ o.
Àgbẹ̀yẹ bàbá mi. Ẹ ṣeun.
Ǹlẹ́.
Ẹ ṣé.
Ọ̀sẹ̀ ojú olúkúlóye.
Ọ̀rẹ́ mi, mo fẹ́ mọ̀ yìí pé orí la fi mẹ́ran láwo. Bẹ́lòmíì bá rí ẹran nu ọbẹ̀ tó rí gà, yóò sì náwó ọmọ ẹran ní òpè o. Ńgbò bá mu tán yóò rí i pé eegun ni. Kélédùà má jẹ́ agbé eegun eléegun.
Àṣẹ o.
Àwa náà ti wọ̀ ọ́ tán ká tó mọ bó ti rí, àmọ́ kó wọ́n dàbí pé ìmọ̀ ọjà ọláyà àfi kó gbà fẹlẹ́dùà o.
Ẹ ó ṣeun ọ̀rẹ́ mi, kí kúkú ṣe pé mi náà ń wòran sórí ojoojúmọ́ tí ojú bá ti ń mọ́ báyìí ni mò ń rawọ́ ẹ̀bẹ̀ sí Lédùà wípé kó dákun kó ṣàánú èmi náà kí n mọ̀ sí léyà. Mo sì mọ̀ pé ọjọ́ kan ọjọ́ kan tẹ́lẹ́dùà ó gbàdúrà mi.
Àṣẹ, àṣẹ o, àṣẹ ọ̀rẹ́ mi. Àṣẹ. Ẹ yọ jágbẹ́sẹ̀ ńlẹ̀.
Ọ̀rẹ́ ò kì í yọ̀rẹ́ awẹ́dẹ́wẹ́dẹ́ Abẹ́bí.
Ẹ ǹlẹ́ o.
Ibẹ̀ rè ní òrùn.
À ń lọ sàlẹ̀ ọjà ni.
Awẹ́dẹ́, ilé rẹ̀ gan mò ń lọ, ẹni àwa lọ ni ọ̀nà làákò káre.
Ẹ wò, ẹ jẹ́ mi ò fi yín lẹ̀, a mọ̀ pàdé lọ́jọ́rọ̀, kò burú bá dọjọ́rọ̀ ní àríra.
Kò sí ọ̀rẹ́ mi.
Ó dáa.
Ó dáa.
Ó dáa o. Awẹ́dẹ́, ọmọ tó jọ mẹ́ta lóun gbogbo nǹkan. Awẹ́dẹ́, mo mọ̀ fẹ́ rí ọ fọ́rọ̀ kan.
Ṣé ò le o?
Kò le. Ibi tí eégún bá ti bá lápin ni òun náà nígbàlẹ̀ rẹ̀. Ọ̀rọ̀ tí mo ti ń bọ̀ sọ látọjọ́ yìí náà ni. Àwẹ̀dẹ, ìfẹ́ rẹ orí ọkàn mi báyìí ló wà. Bí n ò rí ọ, n ní lè jẹun, bẹ́ẹ̀ n ní lè mu, kódà n ní lè sùn, àfìgbà tí n bá tó fojú kàn ẹ́. Àwẹ̀dẹ, ò ṣe ṣe mí ní kùkùté igi tí ò níbi méjì tó ń wò àfojú ọ̀run. Jẹ́ kí ọkọ̀ èmi Àjàní kó wọkọ̀ rẹ débùté èrè ògo.
Àjàní.
Ó wàá wẹ́dẹ́.
Kì í ṣe pé kò wù èmi náà, àmọ́ ọ̀rọ̀ ẹ̀yin ọkùnrin, ńgbà ẹ bá fẹ́ gbàwọn ẹ̀bà, ojú àánú lẹ́ẹ̀mọ̀ ṣe, àmọ́ tẹ́ ẹ bá ti yó tán ẹ̀ẹ́dọ̀kọ́ múlùwà rẹ̀ ń gbá ni.
Ó kú rí sọ, àmọ́ mo fẹ́ kó o mọ̀ pé tá a bá ní ká dijú kẹ́ni burúkú fi lọ, téèyàn gidi fi máa kọjá ò ní mọ̀ Awẹ́dẹ.
Ó dáa, mo ti gbọ́ wọn mọ̀ ọ́ rò.
Awẹ́dẹ, dákun, bá ń rò ó, ìfẹ́ rẹ orí ẹ̀mí mi ló wà, dákun Awẹ́dẹ.
Mo ti gbọ́.
Ṣó gbọ́, dákun.
Wọ́n mọ̀ ọ́ rò ó.
Ó káre.
Àjàdí, ó tún wá dijọ́ ò báyìí.
Kì í ṣe pé àkókò tuntun jọjọ sí báyìí. Ilé ni ilé mi, ìgbà tó bá wù mí ni mo lè yọjú yàn yín. Ìmọ̀ pé ìyá rẹ èèyàn gidi ni báyìí.
Èmi mo wí fún ọ pé ìyá mi ò burú.
Bàbá o.
Bóò ní akọni.
Àdúpẹ́.
Níbo ló dà?
Ìyá àgbà rán mi iṣẹ́, mo fẹ́ sáré débẹ̀ wọ́n ó dẹ̀ nísìn.
Mọ́ pẹ́ o.
Ẹ má tí ì lọ. Bẹ́ẹ̀ lọ. Gbogbo ọ̀rọ̀ tọkọ àtaya sọ yìí ń gbọ́. Ẹ kú kalẹ̀.
Ẹ ǹlẹ́ ìyá.
Ṣé ẹ rí tí bàdá sọ̀rọ̀ yín kò ní dáa? Ṣé ẹ rí gbogbo ẹ̀dá ìṣẹ̀ látàárọ̀ nǹkan kan gbọ́? Sọ̀rí irú ọmọ bíi tiẹ̀ ó ṣọ̀wọ́n. Bàbá mi ò ní dààmú.
Àṣẹ.
Ẹ sì gbó.
Àṣẹ.
Ẹ tọ̀.
Àṣẹ.
Ẹ fẹ́rẹ̀ ìjọbi. Ojú burúkú tó bá lè wo yóò fọ́ yìí.
Àṣẹ o.
Ẹ bí yẹ́yà, ẹ bí yẹ́yà, ẹ bọ̀ kọ́ ẹ bọ̀ bí.
Àṣẹ.
Ṣàràmọ̀ tó wò yìí, àwọn méjèèjì ó tóbi lọ́wọ́ mi. Ọ̀rọ̀ mọ̀ mi, àbúrò rẹ̀ lọ́lọ́ ni. Sọ̀rọ̀ mi yí ọ. Máa wo ṣàkún rẹ tó o bá ti wá.
Ìyàwó o.
Ẹ̀rí wọn mọ tá a bá ti fẹ́ ni ó béèrè lọ́wọ́ mi, èmi ó sì fún ọ. Ntọ́mọ mi bá ti fẹ́, tó bá ti béèrè lọ́wọ́ rẹ̀, dákun bá yọ̀ọ̀dá ẹ̀ mú.
Ìyàwó ti di ṣíṣe ni.
Bá yọ̀ọ̀dá ẹ̀ fún mo fẹ́ sùn díẹ̀.
Ẹ ṣé o ìyàwó.
Ẹ gbà ẹ.
Ẹ ṣé o.
Ẹ̀gbọ́n mi wọlé tán.
Ó dáa, mọ́ pẹ́ o.
Inú mi sì dùn fọ́rọ̀ tí ìyá sọ.
Àjàdí, àbúrò mi ló ti rí wọn. Bí n bá ti ń kó bọ̀ lọ́dẹ̀ rẹ, àjọ ń bọ̀ ni o.
Ilé gbà yìí. Àyà mi gbé, àmọ́ mo fẹ́ kó o fọkàn rẹ balẹ̀. Má wo ti àwọn wèrè tí mo kó lé o. Olórí kórè náà, ṣùgbọ́n èmi ẹni tí yóò bá bá nájà ni kó máa wo. Má wá ariwo ọjà o, fọkàn rẹ balẹ̀ o. Má jẹ́ kẹ́rù bà ọ́, mímì kan lè mi ọ́. Ṣùgbọ́n nínú ilé mi, ọ́bì sùn, ọ́bì walẹ̀, ṣáà fọkàn rẹ balẹ̀. Sọrí tàbúrò rẹ yẹn, ìwọ fọkàn rẹ.
Màá ló wí bẹ́ẹ̀. Ṣé o tún fẹ́ wá máa lọ nù?
Mo fẹ́ mọ lọ náà.
Ó wá dìjọ́ o.
Kò sígbà tí n lè dásẹ̀ kan lé torí ilé tí a ní. Mo rí ọ náà.
Ṣé n pẹ́ lẹ́sẹ̀?
Ayọ̀ màmá ò lè ṣèyọnu, àmọ̀ pé mọ̀ pé wọ́n ṣe
yọnu. Ó dìgbà ní ayọjú sí ìyá àgbà.
Lẹ́ àmọ̀ pé padà.
Ìyá wa, ìyá wa. Akọ́jú lábẹ́rẹ́.
Ṣé ò sí o?
Kò sí nǹkan.
Akànjí! Akànjí o!
Ó ìyá mi.
Wọ́n mọ̀ ń béèrè rẹ̀.
Ẹ̀yin ọ̀rẹ́ mi. Akànjí. Ẹ káàbọ̀. Ìyá mi. Akànjí. Akànjí. Tára ń lọ ńkọ́.
Mo mọ̀ ti gbàgbé.
Ó sọ àgbà.
Ẹ jẹ́ rèé má ṣọ mi ń bọ̀.
Ní kíni? Iṣẹ́ tí bàbá rẹ gbé fún ọ, ṣé o ti ṣe?
Ìyá mi, fẹ́rẹ́fẹ́ díẹ̀ náà ló kù tí n fi parí rẹ̀. Ìyá mi ìní pẹ́ jẹ́ sáré bá wọn lọ. Ìyá mi ó.
Bí tí mo wò rẹ̀, bàbá rẹ ó ṣe ségè mẹ́wàá fún yìí ní dá sí i.
Ẹ má bínú ìyá wa.
Ẹ bá ti ń lọ.
Àpínkẹ́.
Òjó, kí ló dé tó ń pè mí? Èwo làpínkẹ́ Àpínkẹ́ fi mí lẹ̀.
Èyí ṣe tó wá kọ̀yìn sí mi.
Pẹ̀lú gbogbo ohun tí ń bo gbọ́ láàrin ìlú yìí. Ẹ Òjó, ìwọ ni lónìí, ìwọ ni lánàá bí ẹ̀kọ́ àpọ̀kọ jẹ́. Ìwọ lọkọ dúdú ọkọ pupa bọ̀rọ̀kì ní baba Sàlámì. Kí ló dé gan? Ṣé ìwọ nìkan ni?
Àpínkẹ́, Àpínkẹ́, má jẹ́ wọn ó pò kọ ìbànújẹ́ fún ọmọ. Má jẹ́ kẹ́nikẹ́ni mọ́ ọbọ̀ nú jẹ́. Ṣé wọ́n mọ̀ pé ẹni tá à ń bá nájà òun la máa ń wò, ẹnì kò kí ń wáríwọ́ ọjà. Tó ń sọ fún ọ o, àárín mi àti ẹ, má jẹ́ kẹ́nikẹ́ni ráyè wọ́ o. Tó gírí ò bá lanu, aláǹgbá ò lè wọ̀ ọ́. Má kéwe o, má kéwe o.
Ọ̀dà náà mo ti gbọ́, kí n máa lọlé, ìyá mi ó ti máa béèrè mi, mo sì ní fẹ́ kọ́ mọ̀ pé mi ò sí nílé.
Ṣé o máa lọ náà nù? Ó ṣàní bá a ṣe máa ń ṣe tẹ́lẹ̀.
Ẹ lẹ lè yá wa. Ẹ dákun, Àbẹ̀bí ni mo béèrè.
Àbẹ̀bí ò sí nílé, ẹ jọ̀ọ́ láti bo.
Ẹ wò, tẹ́ ẹ bá ti wí fún pé Àwẹ̀dẹ ló béèrè rẹ̀, yóò ti yé. Àmọ́ lóòótọ́ n ò sọ fún tẹ́lẹ̀ pé ń yọjú sí ọ̀dọ̀ rẹ̀, àmọ́ gẹ́gẹ́ bí òwe ẹ̀yin àgbàlagbà tẹ́ ní àní kọjá lójúde ọba ká mọ̀ kí ọba, eyín ni mo ní kí n ṣe pé kí n kúkú fi ẹsẹ̀ kan yà ní ọ̀dọ̀ rẹ̀. Mo wá wo ọ̀rẹ́ mi kan ní àdúgbò ní àárín ni, bó bá ti dé ẹ bá ń jíṣẹ́ fún pé Àwẹ̀dẹ béèrè rẹ̀.
Ọ̀dà kò burú, n ó jíṣẹ́ fún.
Ẹ ṣeun ìyá wa, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o,
ẹ kílé o.
Ìyá mi.
Mò ń gbọ́ o.
Mo bínú pé mo ní mo fẹ́ rí yín. Ìyá mi, mo ní mo tútù ṣe bí n ṣe mọ́ ń ṣe o. Mo ní kí n ṣàlàyé fún yín pé ẹ̀yin náà lẹ́ni kí n máa kàn níṣu. Ìbá lè fẹ́ mẹ́jọ, kí n fẹ́ mẹ́wàá, kí n fọ́gbọ̀n, ẹ̀yìn yín gbagbá.
Orí mi gbé, àyà mi gbà á.
Mo ní mo tún ṣe bí n ṣe máa ń ṣe o. Mo tún fẹ́ ọmọbìnrin kan, ó dẹ̀ ti fẹ́ra kù.
Ó ti lóyún.
Ó ti fẹ́ra kù.
N tẹ́mi fẹ́ máa gbọ́ nu, ó ti lóyún.
Ó ti lóyún.
Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, orí mi dáa. Ẹbí mi mo ní kò sí nǹkan kan. Dákun bí ọmọ ìgbà tẹ́mi ò bí lọ́pọ̀ tó jẹ́ wọ̀n kan ṣo yìí. Èyí wà tún ní kí wọ́n kan ṣo tí mo bí ọ̀hún. Kọ́ ọmọ bí gbogbo bí ọba lè fúrú gbèdé ni máa fọ́n so. Kò sí tí fi ń ṣèyàn. Gbọ́n ẹlẹ́dùn àtọ́dá mi gan tó fún mi ní kan so, ó ti mọ̀ pé kò òun yóò dirun yóò dìgbà fún mi ni. Àwọn wèrè tó tiẹ̀ kó lé tó ló mú kó rí wọn bí kan ṣo tó ìkọ̀ọ̀kan tó pàdé mọ́ tí wọ́n kàn ń jẹun lásán, wọ́n kàn ń fẹ̀ lọ́rùn bí ọ̀ká. Oúnjẹ wọn tá wáyé wá jẹ kí wọ́n máa jẹ kéètò sárẹ̀sẹ̀ fún lóyún kó ọmọ rí ìdádúró tiẹ̀, kọ́ mọ bí kọ́ mọ bí kọ́ mọ bí bó tó rí mẹ́tọ́ fún lóyún kó tún wánú ilé. Orí mi gbé, àyà mi gbà á. Bó o ní ọmọ ìlú wo ni?
Ìyá mi, ọmọ Olúwa ń bí náà ni.
Ọmọ ìlú wa ni?
Bẹ́ẹ̀ ni ìyá mi.
Ọ̀tàn mo lágbólé wọn.
Agboolé ìyá wa Ajírọ̀ tútù ni.
Ọmọlé Ajírọ̀ tútù ni. Ó ti tán, ìrókò ti wọlé agbẹ́dọ́. Ayé rẹ̀ ọ̀dà yóò dáa fún ọ. Ọ̀kàrẹ̀ ọkọ mi. Ibi ọba lè kàn dé ni. Ibi ọba lè wọ́n. Ṣé o ti jẹun? O ti jẹun. Wọ yàrá ọ̀dọ̀ mi lọ. Ẹ̀kọ́ ń bẹ̀ ń bẹ̀. Mọ̀lẹ́fọ̀ jẹun kó yó. Àwọn obìnrin lè má tètè dáná oúnjẹ fún ọba òun. Orí mi ti sáré. Ẹ̀yin da ẹ bóde mọ́ ni.
A ti ń bọ̀ ya wa.
Arábìnrin,
Ẹ ra ya wa.
Èyí ṣe tó yẹ alẹ́ tí lápá ọmọ náà. Ijó kìíní àná tó wá bí mo lọ́kàn mi ò lẹ́gẹ̀ẹ́ tó tà fún ẹ, èmi ló wá tún wá ṣe.
Ẹ̀yin ọ̀rẹ́ jẹ́ eke ní tí bá lọ tágọ̀ mọ́ ọ̀rọ̀ ọ̀lọ́run orí mi lórí ìjókòó ọ̀ ń sọ pé ọkọ rẹ̀ ọ̀lẹ́gẹ̀ẹ́ tí ó tà fún ọ. Ẹ̀gẹ́ kọ́ iṣu ni. Ẹ wo ṣé ẹ rọmọbìnrin tẹ́ ń wò yìí, ìyàwó ọkọ yín ni. Kò wá rẹ̀gẹ́ kò sì wá tẹ̀gẹ́, ọ wá darapọ̀ máa ní ẹbí ni ǹdí ó kéde wọn rí ọ. Bẹ́ẹ̀ ṣe ń wò yìí, ó ti lóyún, ẹ̀yìn náà sáré pàbọ̀ yín mo sì ọmọjọ́ ni. Ṣé wá rí bó ṣe wà, ó ti dé, ó ti kẹ́rù dénú wọn. Àbúrò rẹ̀ ló sì jókòó yìí tó túmọ̀ sí pọ̀ náà máa bá a gbé ní ilé mi tó rájà ò ní lọ kí kólókóló rẹ̀ ọgbẹ́yìn. Fún díẹ̀ yìí nǹkan nǹkan gbọ́dọ̀ ṣe kò gbọ́dọ̀ ṣe oyún inú rẹ̀ kò sì gbọ́dọ̀ sẹ́ni kankan nu gbogbo wọn.
Nǹkan tí ẹ ní sẹ́ni kankan ìyá wa.
Àjọ jèrè ń tiẹ̀ kárì ọ̀yá gbàlọ́ mi. Gbàlọ́ mi ló
lè gbà á. Gbà lówó owó ìwé ló gbàyàwó. Ó yá mo wọlé lọ, mo wọlé lọ, ìyàwó rẹ ni.
Gbogbo tiẹ̀ àwọn kọ́kọ́ rí bẹ́ẹ̀ lára rẹ̀. Nígbà fóònù náà dédé ṣe lé lára rẹ̀ nù yọ̀rọ̀ bàbá ya. Ẹni wọlé ẹ̀rẹ̀ lọ́dún tí ọba yọ wọn náà lọ pẹ́ káwọ́ ló ń gbéra. Bẹ́ẹ̀rù kọ́ wọlé ilé ilé ẹ̀. Ẹ dáná fún ọkà ní ẹ̀rọ fún o.
Abẹ́bí wá dáná fún ìyàwó.
Ẹ̀rọ ọ̀gbẹ́ni ẹ ṣe sí o.
Ojú ń ro mí o, ṣùgbọ́n kò sí owó fún
Àpínkẹ́, ọlọ́ọ̀lọ́rọ̀ gbọ́ àbí? Mo.
Wí fún ọmọ ní òfọkọ mi lẹ̀, ọkọ tí kú olóòní gbọ́. Àpèkẹ́, ṣọ́ra rẹ, ṣọ́ra rẹ, fọkọ mi lẹ̀, Àpèkẹ́.
Dákun Àbíkẹ́, ta lọ́kọ rẹ o, torí kò yé mi.
Sọ́pọ̀ ọmọkọ ọ̀rẹ́ mi Òjò adúmáadán ọkùnrin rẹ̀ gbọ́dọ̀ ó lóun ọmọkọ ọ̀rẹ́ mi, ó lóun ọmọkọ ọ̀rẹ́ mi àbí ó mojó.
Ìmọ̀ ni, ṣé torí Òjò ló ṣe wá dènà dèmi ni? Torí kò yé mi.
Kò wá tó torí.
Ọyà ń lẹ́nu. Àpèkẹ́, mo kìlọ̀ fún ọ. Àpèkẹ́, bọ́ bá kọ̀ bó ló jáwọ́, gbàdògbàdò gbọ́wọ́ àgbàdo lọ́wọ́ rẹ̀. Àpèkẹ́, ṣọ́ra rẹ, fi ọkọ mi lọ́rùn sílẹ̀, mo kìlọ̀ fún ẹ. Ó tó dálé.
Ọlá rẹ lọ jẹun.
Tèmi náà ni orò ọ̀rẹ́ mi
mọ́jà. Bí kú ló lóko ni, bí pàkúté ni, ìpàdé dìgbà kan náà ni.
Èmi Àbíkẹ́ lẹ́nu rẹ̀ àtijọ́ tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà.
Àpèkẹ́ ọ̀nà ọjà ọ̀rẹ́ mi
lọ. Àpèkẹ́ ọ̀nà Àpèkẹ́ òfin mi lórí ìdúró ń lọ. Èmi àti ẹ àtijọ́ tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà rádaràda.
Àpèkẹ́, lóòótọ́ ọ̀rọ̀ ò ní jẹ́ tẹnikẹ́yàn mọ́mọ́ dá. Àǹgbà tí mo gbẹ́jọ́ ọ̀tọ̀tún tí mo gbọ́ sétí mo ṣe rán ní sí ọ. Bó o sì ti wá rojọ́ yìí ó yé mi, torí àgbà òṣìkà ni ó sọ pé òun bẹ́jọ́ láàárín òun ò mọbi torí ẹjọ́ ń lọ. Ṣùgbọ́n Àpèkẹ́, jẹ́ kí n bi ọ́ ní ìbéèrè kan. Ẹ̀yin bàbá tó bí ọlọ́mọ gan, ìyàwó mélòó ló fẹ́?
Ẹ lóòótọ́ bàbá, ìyàwó mẹ́ta ni bá mi fẹ́. Kódà kò tí ì débẹ̀ ìdó bàbá mi ò tún fẹ́ sí i. Ṣé wá rí ìtò tiẹ̀ wá bí mi ló wáyé pàkì tàbí kí ọ̀rẹ́ mi lọ́yẹ̀kọ́ máa bá mi du ọkọ wọn lẹ́gbẹ́ wẹ́kẹ́ bí wẹ́kẹ́ ẹgbẹ́ yẹlẹyẹ wọ́tọ̀ kìí ṣe bí irú tiẹ̀ bàbá.
Àbẹ́ rí nǹkan. Ẹ̀yin Àbíkẹ́. Bàbá. Ó họ́ ó bó, ó sì pò báyìí, ó sì sàn. Ọ̀rẹ́ ni lọ̀rẹ́ ni, lábẹ́ bó tilẹ̀ ń kó rí. Ohun tó bá ti ń ọ̀rẹ́ ẹni nínú tọlọ́kọ dé kò gbọ́dọ̀ tún kò tún gbọ́dọ̀ wọ́n. Kódà bó ti pé ó kẹnu òfẹ́ sí rí, wọ́n ti fẹ́ ra rí lẹ́ẹ̀kan kí wọ́n ti yapa, kódà kí wọ́n má fẹ́ ra wọn mọ́, ó ti dèwọ̀ fún ọ̀nà gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tó dáa. Ọ níṣẹ́yún ẹ ọ́ fi ilẹ̀ fún ni.
Bá mi lè filẹ̀ o. Bàbá ọmọkùnrin yìí nífẹ̀ẹ́ mi ọ̀pọ̀, kò sì tí ì ṣèyàwó fún un. Bá mi kọ ìṣèyàwó fún un, èmi ló fẹ́ fẹ́ mi ni ó sì fẹ́.
Irọ́ lọ pa, èmi ní ọ̀fẹ́ mi mọ́ lọ́kọ mi.
Ó tó, ó tó, ẹ wá dá lé wa yìí, ẹ dá lé wa yìí. Ẹ máa fọ ọ̀rọ̀ gùn ẹ̀yìn lójú mi ni, àbí ta ní jẹun tájà ń jùrù? Wò ó Àbíkẹ́, mo pa láṣẹ ni wọn ò dá lábàá. Ọ fi ọkọ rẹ̀ sílẹ̀ fún wọn, fẹ́ ra o, wọn ò fẹ́ ra o, létí pé wọ́n ti jọ wà nígbà kan rí, ó ti kẹnu òfẹ́ sí rí. Tí ò bá jẹ́ pé àwọn ọkùnrin gan wọ́n ya nǹkan tí wọ́n sọ pé àwọn ò yà, ṣó yẹ kó kẹnu òfẹ́ sí ọ̀rẹ́ kan kó tún wá tún lọ ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí kó tún wá tún kẹnu òfẹ́ sí wọ? Ìwọ lóòótọ́ ọmọlúàbí rẹ̀ ṣe lọ́sọ̀pọ̀ ọ̀gbà ẹ̀ ń ṣerú èyí o. Mo wá pa láṣẹ ni wọn ò dá lábàá. Níbi tó o ti bù báyìí kó rèé fi lẹ́ padà, fọkọ́ lẹ̀ fọlọ́kọ, jẹ́ kọ́ lọ́kọ ó mọ ọmọkọ rẹ̀ lọ. Ẹ̀yin òòṣà òkè ó ṣe tiẹ̀ fún ọ, ọwọ́ ọkọ tiẹ̀ síwájú. Ẹ̀yin Àpínkẹ́, yóò dáa fún ọ. Ilé ọkọ rẹ̀ ó bí sùn, ó bí wàlẹ̀, ẹ jọ sọ̀rọ̀ ara yín pẹ́, ẹ̀wọ̀n yanjú gbogbo èyí tó bá kù, wọ́n máa yanjú ẹ̀yún. Àbíkẹ́, ọmọ olódò, ọmọ olódò ńlá rẹ̀, ọmọ ayánṣẹ́ṣẹ́ ọdẹ mọ́ra, ọmọ ńlá yé ẹ̀ràn bàbá bàbá tó bí mi lọ́mọ ẹlẹ́kìtì mọ̀bà tí mo ti kò fà rẹ̀ ń gbé oyè mọ́já. Ẹ̀yìn orí ó tì ọ́ lẹ́yìn, ò ní sorí burúkú. Ẹ̀yìn wọ́n ní omi téèyàn ó mú báyìí kì í sàn kọjá ẹni. Ọkọ tó dáa tí ó bá ọ kalẹ̀, tẹ́jọ bí sùn, tẹ́jọ bí wàlẹ̀ fúnra yín, òòṣà òkè ó tì í lù ọ́. Ẹ̀yìn ò ní kó lọ ṣe. Ẹ̀yìn wá o, lábẹ́ bó tilẹ̀ ń kórí, má wàá jẹ́ kó pẹ́ o. Mo sì dúró lórí ọ̀rọ̀ mi ní wàrà ṣẹṣà ní kíákíá báyìí kó rè wọkọ̀ wá fún mi. Àbíkẹ́ Ọ̀kín, ọmọ olódò, yóò dáa fún un.
Òjó.
Bàbá mi o.
Òjó.
Bàbá mi.
Òjó.
Bàbá mi mọ̀.
Ẹ̀mẹ́ ló mọ̀ pé ọ.
Ẹ̀mẹ́ta ni bàbá mi.
Ọmọ burúkú ni wọ̀ yìí. Àkànní ọ. Ọmọ rádaràda. Ìmí ò jẹ́ ni ó sú ìwọ. Sọ ma pé abanilójú jẹ́ ni ọ́. Ọ sì ṣe ọmọ gidi. Mo fi ẹnu mi yìí mo fi sọ̀rọ̀ fún ọ. Òjó.
Mo pàlọ́ bàǹtàbàǹtà, o sì mọ́ sí èrà. Mo sọ̀rọ̀ gidi fún ẹ, o sì dá ọ̀rọ̀ mi ọ̀dà nù.
Bàbá mi kò.
Bẹ́ẹ̀ni ẹ sọ̀hún ò fẹ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ. Ìwọ burúkú yìí. Mo sọ fún ọ bí mo ti gbé níyì tó ń lu yìí, tí gbogbo èèyàn ń pọ́n mi lé, tí wọ́n ń kẹ́ mi, tí wọ́n ń gẹ̀ mí, tí wọ́n ń fọlá mi, tí wọ́n ń fọlá mi, á ń fọlá mi fún mi. Ó sì fẹ́ ba yìí mi jẹ́. Àfi wọ́n bá ba ìyá rẹ̀ jẹ́ Òjò. Ìwọ tí mo ṣàlàyé fún ọ pé ń tọ́ ọ̀bá níjẹ báyìí kọ́ mọ́ ìrún mú. Ìwọ wá mú kí lọ ṣe náà, kí lọ fi ṣe ewé ni àbẹ́gbò. Ọwọ́ àwọn à ń jà lórí rẹ, ń bá obìnrin méjì ń jà lórí ìwọ nìkan, ń bá dé àní ẹ Òjó ni o, Òjó ọmọ yín ni o, èmi gbẹ́nu ẹ sọ̀hún sẹ́mo ní. Wọ́n bọ̀ bí ìgbà títa bá bẹ̀yìn. Ìwọ rádaràda yìí, èmi mo wá bọ́ ọ sọ̀rọ̀, ọ gbọ́rọ̀ mi. Mo ní tó bá ṣe ní kọ́ ọmọ àwa àwa mú yìí ọmú yìí gbogbo ẹ̀ wá ń ṣe gànà, ń ṣe yàrá, ń ṣe ah ọmọ ṣe o ah ó ní nǹkan tó pajá kò dùn mí bí ó kọ olówó rẹ̀ tó fẹ́ gbé lọ ọ̀run. Bí ó bá ti pé bẹ́ẹ̀ bá ní ìwọ ọwọ́ àmà àtẹ̀wá ní ọmọ ọ̀tún ni ọmọ ọ̀tún ni èmi ìwọ yìí.
Bàbá mi.
Mo ní òun ò fẹ́ gbọ́ nǹkan kan lẹ́nu ẹ̀. Ìwọ rádaràda yìí, ìràdà bí ọbẹ̀ ọlọ́kà.
Ṣé èsèpò tí yó tó ń fẹ́ ojú ẹmu lẹ́ẹ̀mẹ́wàá lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n yìí? Sí ọ. Bí mọ̀lẹ́bí yín bá ti yó kẹ́ yá gbé kẹ́ mọ́ gbé lọ lé tọ́lá láfọwọ́ mu tí èkú sóde ni o.
Ẹmu yìí ní ìtún yàtọ̀.
Ẹ ṣeun o, kó tó tóbi jọ́ mélòó kan ní ìsìn bẹ́ẹ̀ ṣe ń mẹ́mu báyìí lẹ́ẹ̀mọ́ fẹ́ràn ọ̀gbẹ́ tọ̀ wọ́n ti lẹ́ràn ọ̀gbẹ́ tí ń ti yí láta dáadáa.
Awẹ́lẹ́wà.
Bẹ́ẹ̀ tí ẹ rí.
Èmi yàtọ̀ sáwọn kan tó mọ̀ gbé ẹmu àtijẹ́ ẹ̀ta tó mọ̀ fi tí ó fi mọ́ ọdún mìsìmìsì sí eré mi ò ní jẹ́.
Awẹ́lẹ́wà. Ìdí tí mo máa fi ń gbádùn láti wá sọ́dọ̀ rẹ wá mọ́.
Ẹlẹ́mu.
O ṣeun.
Bí o bá ṣiṣẹ́ yóò lásìkò tí ó gbádùn ara rẹ̀.
Bẹ́ẹ̀ ni èmi ẹ̀ tẹ́ mu àná òòjọ́ lẹ mu tèmi, ojoojúmọ́ lèmi rẹ̀ mu lọ́wọ́ adẹ́mu. Ẹmu tèmi yàtọ̀ sí ẹmu táwọn kan ń tà, ẹmu jẹ́ta, ẹmu àná, eré mi ò ní jẹ́ ń tarú ẹ̀. Ajíbíkẹ́ ọ̀rẹ́ mi.
Bó o lọ jà ṣáájú wa.
Adúpẹ́, ibo ló ń lọ, ibo ló ti ń bọ̀?
Mo fẹ́ dé ìsàlẹ̀ odò ni.
Ó dà sí a lọ, òpè ní ní sọlá. Wọ́n pẹ́ o, ajé ò wá. Ìwọ ò ní làákàyè kankan pínpínpín ni.
Mi á délé mi kò sọ́dẹ̀.
Bọ́ bá ilé yóò síbi pẹ́rẹ́ kódà ẹ gbé kó hàn yín torí pé kí ni wọ́n ní àfọwọ́mu tí èkú sóde ni.
Tó bá ṣáà ti mú nǹkan báyìí, ìsọkúsọ ló máa ń sọ.
Ọ̀rẹ́ wa, ẹ fi sí ti
Ajíbíkẹ́ ni ọ̀rẹ́ mi sí ni.
Àkúnnáwó ni o.
Yóò wá di mélòó lọ́dẹ̀ rẹ̀?
Awẹ́lẹ́wà fún un lẹ̀, àìlè dùn ọsàn lèèyàn mú 12, bọ́sàn bá dùn èèyàn ó mú gba. Fìyún lẹ̀.
Ẹran àgbẹ̀ tí mo béèrè nǹkan.
Bí bá ní nǹkan àwọn ò lè kà tán.
Awẹ́lẹ́wà.
Ẹlẹ́mu.
Wọ́n bá lè bá mi ṣètò rẹ̀. Kájíbíkẹ́ yìí náà tó bọ́ sọ́dọ̀ mi. Obìnrin ó gbó. Obìnrin ó gbó. Kékeré ni tí wọ́n á mú bì. Ibẹ̀ kó èrò rẹpẹtẹ wá bì ní bìbà.
Yàtọ̀ sí.
Ẹ ọ sọ́ọ̀sì mọ̀ mí. Bó sì jẹ́ ẹ̀hún oko lọ́ọ̀fẹ́ bí ọ̀gẹ̀dẹ̀ bí kí n wú kókò wá fún ọ. Kí ntọ́ bá ti fẹ́ ná kà sí.
Ó ti dá báwọn.
Mo ṣetán láti ṣe fún ọ nítorí ọmọ tó sọ yìí ají.
Ajíbíkẹ́ tó bá ti jẹ́ ní tèmi ó gbà sàkọ́lẹ̀ ni Inú ò lè ọ̀rẹ́ mi ni àwọn bá sì wù mí mo lè fi dá.
Bàbá. Bàbá Yẹlẹ́mu.
Wọ́n fi fún ọ.
Máa kẹ́ tẹ́ mu.
Ajíbíkẹ́. Gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ látàárọ̀ sì yí mi ò yí mi ò yí mi. Tó yẹ kó yí mi.
Kì í ṣe pé mò ń yí yín, mi ò kúkú yí yín, àmọ́ mi ò fẹ́ wàhálà.
Ebí mi sọ fún ọ pé kó o má wariwo ọjà. Ẹni téèyàn bá ná ọjà lèèyàn máa ń wo. Má wariwo ọjà.
Ó dà, Ajíbíkẹ́, ó dà náà. Tẹ́ ẹ bá ti sọ pé kò ní sí wàhálà, mo ti gbọ́ ohun tẹ́ ẹ sọ. Mi ò fẹ́ wàhálà o, mi ò fẹ́ wàhálà o.
Bó o bá wo wájú èmi lọ́ọ̀rì, Bọ́ọ̀ wẹ̀yìn rẹ, èmi lọ́ọ̀rì àtọ̀tún àtòsí rẹ, èmi náà rí máa rí ń bẹ̀.
Ṣé lóòótọ́?
Ó rí mi àyítọ́ bábí náà forúkọ mo ti pè ọ́.
Ó dá yín lójú pé àyè ó gbà mí nínú ilé yín tí n bá débẹ̀?
Ìyìn kì í ṣèfẹ́ kọ̀kọ̀, ìfẹ́ kọ́ kó wálé kí gbogbo ojú kan rí ọ kán mọ̀ pé èmi Àjàdí mo tó gbangba sùn lọ́yẹ́, èmi mo tó ṣe nǹkan.
Ọ̀dà náà.
Kò sí kú tó máa pàgbà tán àdé bá kó lórí ẹ̀mẹ́ Ajíbíkẹ́ já lọ.
Mo ti gbọ́, mo ti gbà.
Ẹ ó yá. Ajíbíkẹ́, Ajíbíkẹ́.
Ó baálé mi.
Sọmọ kí lóhùn ni.
Bẹ́ẹ̀ tí pèmí náà mò ń dá yín lóhùn.
Lọ sóko. Ẹ Abẹ́bí, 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 Abẹ́bí.
Ó baálé mi.
A máa tún wá ṣe nǹkan o.
Èmi ló dé.
Nígbà tí mo ti sọ fún gbogbo yín pà ń lọ oko, ó wá lùkù mọ́ ní sọ́mọ kàmí lóhùn.
Nǹkan yín lóhùn bẹ́ẹ̀ tí ń pè mí mò ń dáhùn.
À ń lọ sóko báyìí, à ń lọ ká gbogbo kókò àti gbogbo ọ̀gẹ̀dẹ̀ mi, ó ti pọ́n. Ẹ̀ẹ́dẹ̀ lè dájókòó lé káwọn ọmọ nìkan lọ́ọ́ kó wá. Gbogbo alájọ lọ oko tá lọ kó gbogbo rẹ̀ wá. Ń tẹ́ rí nu tẹ̀bí sọ pé tẹ̀lé Àjàdí o. Ẹ̀hẹ́n, bàbá sì kò dé báyìí, ohun tí gbogbo yín jẹ tẹ́ fi ń rí rùmùrùmù nínú ilé mi nù, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀hẹ́n, àmọ́ báyìí o, a wàá yọ̀ǹda àmọ̀ pé òun yóò dúró lé gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi ṣe mọ ohun tó ṣẹlẹ̀ láìpẹ́. Elédùn ò ní já rírú ẹ̀ mọ́. Ó yá.
Ẹ ṣe nítorí tó ṣẹlẹ̀ ni ò ṣe ní lo oko.
Ó tó torí, ó tó torí, ó yá ẹnì ṣó. Ó yá.
Ẹ̀gbọ́n mi àní pẹ́ dé. Ó pẹ́ mọ́ lo oko.
Ọjọ́ kò sílé, gbogbo ohun tí wọ́n bá jẹ kí wọ́n bá wa ká tó dé.
Òbúrú bá lè mi mọ́ pẹ́ o.
Àbíkẹ́, èmi ló ṣe ọ́. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi, bó ní ṣe ń ṣe ọ́?
Wọ́n ṣe mí bí ebi, gbígbà pé àrùn náà mọ́ mi láyà.
Bí ebi bíi ti bò. Pẹ̀lẹ́ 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 tẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ebi bíi ti bò. Yóò ti tó gbà tó ti ń ṣe ọ́ báyìí.
Ó ti tó bí ẹ̀mẹ́ta.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ bí ẹ̀mẹ́ta. Ó sì à ń ṣe ọ́ bí ebi. Àbíkẹ́, Àbíkẹ́, ebi ń gbé ọ, ebi ń gbé ọ, ṣíṣe pé o ti lóyún báyìí? O ò lóyún. Àbíkẹ́, ṣé o tún rí? Wọ́n ló ti lóyún.
Ó dà mo lóyún. Kí ni? Ó sì tẹnu mọ́ lóyún lóyún lóyún.
Ohun tó wí nù, mo mọ̀ pé o ti lóyún, bó ṣe bí o ti lóyún nu. Ó dáa o, tá ń wá lóyún o ọ̀rẹ́ mi. Ká ní.
Irú ìbéèrè wo nu? Òjò lọ fún mi lóyún.
Òjò èwo? Òjò kan náà.
Ẹ sójò pé méjì ni.
Ó ti dáa. Ó ọ̀rẹ́ mi, ó ti dáa. Ṣé ṣáà ti sọ fún pé o ti lóyún?
Rárá mi sọ o.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́, o ò tí ì sọ fún Òjò kẹ. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ó sọ fún ni o. Ó sọ fún, ó sọ fún, ó bá dọjọ́ rọ̀, á dọ̀rọ̀.
Ọ̀rẹ́ mi, ọdọ lójú.
a ní ọjọ́
Àpínkẹ́, Àpínkẹ́ o.
Mo sì sọ.
Àpínkẹ́. Ah, ìyá yín lọ wà.
Ó ìyá mi.
Ní mo ń pariwo Àpínkẹ́ bá Àpínkẹ́ tí mo gbúròó kọ́ dá mi lóhùn. Kí ló ń ṣe ní? Kí ni mò ń wò lọ́wọ́ rẹ̀?
Kò sí kankan.
Mo lè mú fílẹ̀ náà. Kí lè léyìí? Àpínkẹ́, ẹ gbà mí. Ẹ gbà mí o. Kí ló fẹ́ fi léyìí ṣe?
Ìyá mi, mo lóyún ni.
Olóyún? Bàbá wa lóyún? Ṣé ọ̀fẹ́ boyún jẹ́ àbí? Ìkà ni wọ́n ọmọ burúkú yìí. Ìkà ìkà apààyàn ni ọ́. Ìwọ lóyún. Kó wá gbé méjèlé jẹ kó boyún jẹ́ kó sì kú lóòrò pé yẹ kó ṣẹlẹ̀. Ṣé n tó bá fi san ẹ̀san gbogbo wàhálà mi lórí rẹ nu? Kó boyún jẹ́ kó kú. Tí wọ́n bá wá dé sásìkò ní ìsìn ó gbé yìí jẹ. Ọ máa lọ́nu mọ́lẹ̀, èmi ó tún máa ń ṣe wàhálà ẹ̀yìn òkì. Dákun dúró náà, ta ló fọ́ lóyún o?
Ojú ọmọ òjò ni o.
Ojú èwo?
Ojú ọmọ ọ̀tún ló fún mi lóyún.
Ọmọ ọ̀tún?
Bẹ́ẹ̀ ni ìyá mi.
Dákun gbà sọ wá sọ fún wọn lòun ògbóyún ni.
Lòun ògbóyún, mo ti sọ fún o, mo sì sọ fún ká tó bẹ̀rẹ̀ fẹ́ wá o.
Bẹ́ẹ̀ni òsì lọ sí ọlọ́pọ̀lú afọ́fúngbẹ́mu ọmọ ẹni ìbájọ ni àbáyọ. Bọ́bá pọ̀ òní lọ́nà ẹ̀tọ́ ni ṣé yóò máa kọ oyún sírù rẹ lọ́wọ́? Òpònú.
Nígbà jẹ́ pé mo pàdé ara yín lẹ́kùlé kí ilé ni àṣọmú afọ́fúngbẹ́mu ìní ní ìsìn ó fọ lóyún tán, ó kọyún sí ọlọ́ọ̀nì ìsìn báyìí, ọwọ́ àrò pé kò para rẹ̀ dànù ló kù, ó lè kó tiẹ̀ bá mi, alákòóbá burúkú ni ọ́. Sọ́dọ̀ lójú pé òjò ọmọ ọ̀tún ni.
Ó dá mi lójú.
Òun ló fún ọ lóyún.
Lójú ń parọ́.
Bọ́ọ̀ bá wá rí bá a ṣé kò yẹ kó o bu èmi gbọ́, èmi mo sáà bí ọ, àbí ṣé ọlọ́kẹ̀ mi lẹ́yìn ọ̀run ju èmi tí mo jẹ́ ìyá rẹ lọ ni?
Dàyà mi, má bínú, òun sì bẹ́ẹ̀ mọ́.
Orí mi sọ́dọ̀ lójú kò ló fún ọ lóyún.
Ó dá mi lójú.
Abẹ́rẹ́ rẹ̀ lókun dì ó sábà pé mi àti bàbá rẹ̀ ọmọ bá a ṣe jọ wà. Sẹ́ni ó wàá sọ fún bàbá rẹ̀ pọ́nmọ rẹ̀ ti ṣàṣemáṣe sọ́dọ̀ mi, ó ti fún ọ lóyún. Bọ́ǹbà wa lòun ọ̀gbà bàbá rẹ̀ lẹ́nu tí ó fi kọ̀ fún mi. Tó bá ti dán ọ lójú pọ̀ ló fún ọ lóyún. Ó ti tó. Ìsọnù lé kó bí ti ń ṣe ọ lọ. Àbẹ̀wò alákòóbá alákòóràn yóò wá gbé nǹkan jẹ.
Abẹ́bí láti bí tiẹ̀ wá bóde.
A ti ń bọ̀ o.
Ẹ kú kalẹ̀ yá wa. Ẹ kú kalẹ̀ yá wa.
Ẹ káre, Elédùà mọ̀mọ́ dúpẹ́ o, ilé mi dọjà. Ẹ dákun, kí ló dùn bí ìtẹ̀sẹ̀ bí mo ti fẹ́ mọ́ ṣe lẹ́sẹ̀ ń ṣe yìí. Ẹ wo ilé olórogún yìí mọ̀ ṣe ilé ogun. Àwọn èèyàn la sọ ilé olórogún di ilé ogun. Àwọn èèyàn la sọ ilé olórogún dọ́gba wèrè. Ẹ wo, kò sí ní tó burú nu kí gbogbo wọ́jọ́ máa fìfẹ́ gbé. Ẹ wo yàrá kó tó pọ̀, ó gba ogún ọ̀rẹ́ bífẹ́ bá wà ń bẹ̀. Ebi gbogbo yín lẹ́jọ́ ń fìfẹ́ lò, lẹ́jọ́ ń fìfẹ́ gbé yìí. Ẹ ní ru aburú síra yín. Ṣé rí ẹ mọ̀ pé ìkan ṣo ló ń lọ́wọ́ mi. Kò sí ní tó burú nu kí gbogbo yín ọjọ́ bímọ rẹpẹtẹ kẹ́ ẹ pọ̀, kẹ́yìn go kẹ́ ẹ di odidi ìlú kan. Kò sí ní tó burú ń bẹ̀. Ṣẹ́rẹ́ mi táwọn wò wájú yín, ìyàwó mẹ́sàn-án ìyàwó bàbá mi. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ìyá mi tó bí mi òun sì làfẹ́ kányìn rẹ̀. Ẹni tó jẹ́ ìyáálé bàbá mi tó jákọ̀fẹ́ rẹ̀ ńlọ́fẹ́ ìyá tèmi lọ́fẹ́ fún bàbá mi. Kò sí bàbá mi ò sì bẹ́ẹ̀ nìkan kan nu wọn parí ìjà rí. Bí ìfẹ́ ni gbogbo wọn jọ ń bára wọn gbé, ilé aláyọ̀ nílé wa. Bẹ́ẹ̀ mi náà ṣe fẹ́ kí inú ilé tèmi náà rí nù ilé aláyọ̀. Ẹ má bára yín jà mọ́ o. Ṣé ẹ ti gbọ́? Ẹ má bára yín jà mọ́ o.
Ẹ ṣe ìyá wa.
Ṣé kò ní sọmọ yín o. Ẹ rè ọya ẹrọkọ. Kẹ bá mú nǹkan bọ̀ o. Egbò ẹwò ẹ̀yìn ni ẹ mú bọ̀ fún mi o.
Ó dà yá wa.
Ẹ fi ṣe bẹ gbóyin.
Ó dà yá wa.
Elédùà mọ̀mọ́ dúpẹ́ o, mọ̀mọ́ ti dọ̀pọ̀ o.